I'm thirsty. Welcome back. Ṣé dáadáa ni mo bá yín? Ẹ kú dédé wòyí. Let me quickly do this before I go to the studio, but I'm going to the studio. Ṣé dáadáa ni mo bá yín? Yeah, when I came the other time, I was a bit emotional. Mo try ara mi láti má sunkún ni. And one thing I want you guys to appreciate ni wípé mi ò gbé ní Nàìjíríà, but when I see bẹ́ ṣe ń treat ara yín, ó máa ń bà mí nínú jẹ́, and tí mo dẹ̀ rí effort tí mo ń put in níbí báyìí láti look after àwọn èèyàn. Ìgbà tí mo wá yẹn, I was very very upset because mo rí pé ìjọba kọ́ ni problem ọ̀pọ̀lọpọ̀ ìlú yẹn, àwa ara wa ni, ẹ̀yin ara yín ni problem ara yín. And ìjọba ní láti create awareness tó pọ̀ gan nípa a lot of things nílùú yẹn. Hello?
Hello, ma.
Yeah.
Ẹ kọ́ ẹ káàsán ma.
Yeah.
Yes, ma. Ẹ má bínú ma, ẹ jọ̀ọ́. Ó ti pẹ́ díẹ̀ last early last year ni mo
Ẹ go straight to the point. Kí lẹ fẹ́? Mo wà live.
Ẹ ah mi ò mọ̀ pé wà live mo ní I'm in UK and
Can I speak to you after the show, please?
What time can I call you?
After the show, please.
All right, ma. Thank
Ẹ jẹ́ kí n sọ kọ́kọ́ fún yín. A lot, I do appreciate the fact that a lot of people want to talk to me, speak to me, but mi ò lè attend sí everybody. Ó yẹ kẹ́ mọ̀ pé mò ń ṣiṣẹ́. My life is not tied sí Facebook. Mo ní platform lórí TikTok, mo dẹ̀ ní lórí Instagram. Kẹ́ bá lè mọ̀ pé I'm not after money. Mi ò wà after owó. Mo sọ fún yín pé I'm not a marriage counselor. Take this. But àwọn nǹkan tí mò ń sọ ń bí, tá bá rí marriage counselor tí ò kí ń sọ, irọ́ ló wà ń bẹ̀. Àwọn èèyàn ń ṣe marriage counselor. I am not, mi ì tí ì pera mi ní marriage counselor, but nǹkan tí n bá sọ ń bí báyìí, know that I'm sure you can filter. Èyí tí ó bá pè ẹ́ kò mú, èyí tí ó bá pè ẹ́ má mú. But mi ò ń ṣe marriage counselor. As much as I appreciate the fact that people want to talk to me, but I can't talk to everyone. I can't talk to everybody. I have my own life too. I have a lot on my plate. Èmi náà ń ṣiṣẹ́. Life mi ò wà tied sí Facebook. Ó torí ẹ̀ ṣe pé ńgbà míì tán bá mówó, kò sí tó kàn mí, bó bá yọ owó, kò sí tó kàn mí, tán bá san màá gbà. But I'm not really after the money. So tó bá jẹ́ pẹ́ lòmíì ní pẹ̀lú platform tí mo ní lórí TikTok, lórí Facebook, màá máa lọ. Ẹ mélòó lẹ́ ń rí mi lórí TikTok? Ẹ mélòó lẹ́ ń rí mi lórí Instagram? Mi ì wà after owó ẹ̀. So tó bá yọ owó mi lórí Facebook, kò kàn mí. I work and I love what I'm doing. Èmi tí mo padà lọ sí school tí mo lọ ṣe nursing, you think mi ò ní like nursing máa lọ ṣe? Mo ń ṣiṣẹ́, mo like nǹkan tí mo ń ṣe. You people should appreciate and you should respect that fact. Tó yẹ pé ó yẹ kẹ́ mọ̀ time tẹ́ máa pè mí. Some of you will be calling me in the morning. Ẹ mọ̀ nísìnyí mo wà ní community. I work Monday to Friday and 9 to 5 in the evening. Monday bí títí 7. So you guys should appreciate the fact that I work and I have my family as well. So ẹ mọ̀ time tẹ́ máa pè mí. A lot of people will just call me randomly. Ẹ mo ní kárí number yín lórí. If you see my number on Facebook and you don't have cause to call me, do not call me. Because when you call and at the end of the day mo gbé call, ẹ wá ní mo rí nọ́mbà yín ni, ẹ mo ṣe kinní kan. Ẹni tó bá lọ́rọ̀ gidi tó fẹ́ bá mi sọ, ìwọ máa ti jẹ́ kí n put, ó máa ti jẹ́ put off fún mi, mi ní gbé. So if you don't have cause to call me, even if you see my number flying around, don't pick my number. Don't call me. Don't try my line because o kò rí number mi tó fly around, o dẹ̀ fẹ́ confirm. A lot of people will call me. Ẹ kúrọ̀lẹ́, ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ wá ẹ kújọ́ mẹ́ta. We are not friends. The fact that you call me, I pick your call, does not make us friends. We are not friends. Ẹ lè máa bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé ọ̀rẹ́ ni wá. A kì í ṣọ̀rẹ́. A kì í ṣọ̀rẹ́. Some of you will call me on video. Why would you call me on video? Disrespect ni. Ó wà rude. Ẹ lè pè mí lórí video. You've never spoken to me before. I'm not your family member. You're not my friend. You're calling me for the first time. You're calling me on video. Who does that? Ṣé àmọ́ nǹkan tó ń pè ní courtesy mọ́ ni? Ẹ máa pè mí lórí video call. We've never spoken before. And yeah, ẹ máa pè mí lórí video call. Mo máa ń block ẹ ni. And some of you will send me voice note. You've been sending me voice note of 30 minutes. Where do you want me to have that time? And you have this, àwọn òbí wà selfish, wọ́n wà selfish to the extent yẹ pé You be sending me a voice note of 30 minutes. You call me, you tell me you want to, ẹ jọ̀ọ́, mo fẹ́ bá yín sọ̀rọ̀ gbèsè ayé mi. Báwo lọ̀rọ̀ gbèsè ayé ẹ ṣe kàn mí, if I may ask, without paying me? Ẹ dẹ̀ wá ní sanwó nìyẹn. Ẹ wá máa pè mí ní voice note, ẹ máa pè mí fún, ẹ máa sọ voice note to 30 minutes. So my life is revolved around you, or my life is tied sí around yín. I have life after Facebook. I'm not bothered whether Facebook pays me or not. And that is why tẹ́ ṣe rí pé ẹ lè rí mi ló, tẹ́ bá rí mi lórí TikTok, Àyìnkẹ́ Gold, Ṣùbọ́mi Gold, the same person. Àbí Dáre Olúwa ṣeun fún mi, àwọn ló wá wọ́ mi lọ sórí TikTok. Àwọn méjì yẹn, tẹ́ bá rí mi lórí TikTok, ẹ mọ̀ pé àwọn méjì yẹn ló wá wọ́ mi lọ. I'm not after money. At times, wọ́n máa yọ monetization mi. How many times have you seen me tí máa wá sórí kíní kan, tí máa wá ní ẹjọ́ wọ́n ti yọ monetization, tí máa máa sunkún? How many times gan lẹ́ ń gbọ́ lẹ́nu mi pé ẹ fún mi star o, ẹ jọ̀ọ́, ẹ fún mi star o? How many times lẹ́ ń gbọ́ lẹ́nu mi? Yet gbogbo page mi, page tí mo ní ló ní star. For you to know that I'm not bothered about the money. I enjoy what I'm doing. I'm impacting. Is enough for me. Bó bá ń bá sọ pé ẹ fún mi ní star o, ẹ rí pé máa fún mi ní star, but ìṣẹ́ máa ń gbọ́ lẹ́nu mi. I'm not after the money. Ebi ò pa mí, mi dẹ̀ yó. I'm just content. Mo dẹ̀ ní, mo ní ayọ̀ ọkàn. There are people on this Facebook tí wọn kì í gba kọ́bọ̀ náà, and they do their show every day on a regular basis. So kí ni màmá sunkún fún monetization? I'm not after that. All my platforms, even my YouTube, gbogbo ẹ̀ ló lérò tí mo ti lè ṣe show, tí mo ti lè ṣe show. But Facebook gan, mò ń tiraka láti ṣe ni. I don't have the time. Mi ò ní that luxury, let alone kí tí lọ máa ṣe lórí TikTok, lórí Instagram, lórí greediness nìyẹn. I don't have time for that. I work. So you people should respect that fact that I work. So when you want to call me, know the time to call me. I work 9 to 5, Monday to Friday. So know when to call me. Don't just pick your phone and start calling because every number mi tó fly around. Respect me. Àwọn Dáre ló máa ń fà mí lọ sórí TikTok. Even on TikTok, Àyìnkẹ́ Gold àti Dáre ló máa ní ẹ fún wọn ní ẹjẹ, ẹ fún wọn ní gift o. Wọ́n bá fún wọn ní gift gan, mi ò mọ̀, mi ì mọ̀ gift yẹn yàtọ̀. Àwọn náà ṣe máa sọ wípé àǹtí Yínká, ẹ dúpẹ́ lọ́wọ́ wọn fún yín ní gift o. Ọlọ́run, àwọn náà ṣe máa dúpẹ́ pé dúpẹ́ lọ́wọ́ wọn fún yín ní gift. Ìgbà mi, Àyìnkẹ́ Gold ló máa bá mi dúpẹ́. How many times lẹ rí mi tí mo ẹ fún wa star o, ẹ fún mi star? I don't say it. Àfẹ́kọ̀ mi tí ẹ, I can't remember the last time I said that. Mi ò wá after owó. I work and owó tí mo dẹ̀ ń gbà ó tó mi. Tí bá mọ̀ pé kò tó mi, màá lọ ṣe bank. Mi tí ẹ ń ṣe bank, mi ò ń ṣe overtime níbi iṣẹ́. I have a site, a dating site táwọn èèyàn register sí. I'm fine. So you people should respect me and ẹ má feel wípé my life is tied around you or you have the freedom to call me anytime. Ìmí á pè mí very early in the morning and ẹ dẹ̀ ní kí n má sound rude. Of course I will sound rude because ẹ máa pè mí ní tó bá ti di 9 o'clock, irrespective of the time of ibi táwọn other zone tó ti fẹ́ pè ó mọ́ ò mọ́. Once it is 9 o'clock níbi tó wà, má pè anybody mọ́, especially ẹni tí ò ń ṣe ọ̀rẹ́ ẹ, tí ò ń ṣe family member ẹ. Tó bá ti tí 9 bá ti lù ní ìlú tó wà, má pè anybody mọ́ because it could be 10 níbi tó fẹ́ pè, it could be 11. Tí 9 o'clock bá ti lù níbi tó wà, má wulẹ̀ pé anybody mọ́. Tí 9 a.m. ò bá ti lù nílùú tó wà, má pè anybody. You people will be calling me 6 a.m. without paying me a dime. And you think it's right. And some of you will come to my WhatsApp. Ẹ jọ̀ọ́, mo fẹ́ san school fees, mo fẹ́ sanwó ilé. Ẹni tí ò bá rí school fees ọmọ ẹ̀ san, kó kó àwọn ọmọ yẹn lọ sí SOS village, kó lọ fún wọn, kó lọ fà àwọn ọmọ yẹn tọrọ ẹ fún àwọn ìyá tí ò bímọ. Kó lọ ta àwọn ọmọ yẹn. Don't come and meet me for your children's school fees. I've never bothered anyone for my children's school fees before in my life. Bàbá wọn kò sẹ́ni tó lè pàtàn school fees lé àwọn ọmọ mi lórí ju bàbá wọn àtèmi. Kò sí láyé. So don't come and ẹlòmíà lóun lọ́mọ márùn-ún, lọ́mọ mẹ́fà, èmi bí méjì wá máa ní kí n fún ẹ lówó. Mo ti sọ pé ẹni tí ò bá rí lé gbé, kó lọ gbé ní bùjẹ ẹran. Ẹni tẹ́bi bá ń pa, kó lọ so pákó alá, kó lọ sóòkì pákó aláta pẹ̀lú omi gbóná.
Kó soak pákó aláta pẹ̀lú omi gbóná. Tó bá ti wá, tó bá ti yọ omi ẹ̀, kó mú kó lọ wá bí kó fi Maggi nǹkan kan sí, kó fi garnish ẹ̀, kó gbé mu pepper soup ni. Don't come and meet me. If I want to help, Ọlọ́run máa ń lead me láti help ni. I work, and you know that I work. Every morning tí máa ń lọ síbi iṣẹ́, when I'm setting out, I come here, màá ṣe, màá sọ fún yín pé mò ń lọ síbi iṣẹ́. And yet you will be calling me 6 a.m. in the morning. You will be calling me 12 a.m. at night. You'll be calling me even when I'm at work. Some of you will call me. Please respect me. Respect me. Mo ní family. Mo láwọn ọmọ. And ẹ̀tẹ̀ bá dẹ̀ lọ, àwọn tí wọn ò tó mi, tí wọn ò ní ọgbọ́n, tí wọn ò ní ìmọ̀, tẹ́ ẹ̀ rí nǹkan kan lára wọn, you will pay them before you even call them. None of you lẹ máa pè mí before, "Aunty Yinka, I just want to bless you." Àfàwọn tó wà lamẹ́ríkà, tó wà ní London, "Aunty Yinka, I just want to bless you." But yet you gain from me from time to time, as if you were enough. You will still come, you still be calling me. Ẹ tún máa pè mí ní on only hours. Ẹ tún máa pè mí láàárọ̀ kùtùkùtù, lóru. Kò dẹ̀ sí nǹkan kan tẹ́ ẹ sọ pé ẹ gbà rí. Why are you like that? Why are you like that? Why tẹ́ ṣe mọ́tara yín? Why? And you keep telling me mo fẹ́ sọ̀rọ̀ ilé ayé mi. How does your ọ̀rọ̀ ilé ayé concern me? What is your ọ̀rọ̀ ilé ayé gonna do fún mi? Bóyá mo gbọ́, mo ò gbọ́, kí ló fẹ́ ṣe fún mi? It's not about pride. It's just that ẹ jẹ́ ká ní mutual respect and understanding for one another. And mo ṣe sọ fún yín pé yín tẹ́ wà ní Nàìjíríà, ẹ love ara yín, because tẹ́ bá love ara yín, ẹ lè máa feel pain other people, ẹ lè máa feel pain èèyàn tẹ́ ń ṣe nǹkan fún. But because ẹ love one another, ẹ lè love ẹlòmíì, ẹ dẹ̀ love ara yín gan, ẹ lè love èmi tí mo wà outside the country. So I was a bit upset when I first came because mo wà mental health is real and there's no òróró àdúrà àbí ètò àdúrà kan tó lè wo mental health, because ètò àdúrà, òróró ayé legion ti kọjá. Mo sọ fún yín, ètò àdúrà, òróró àdúrà kò ṣiṣẹ́ pẹ̀lú serotonin or dopamine tó wà lára. When there is chemical imbalance in the brain, there is chemical imbalance in the brain, and nǹkan tó lè survive, tó lè cure is antipsychotic. You have to use medication. Tó bá tiẹ̀ máa lọ háàdì Ọlọ́run mọ́, ó máa lo nǹkan tó máa fi wo àìsàn yẹn, ó máa lò ó. Antipsychotic ni. When you are depressed, you use antidepressant. When you have mental problem, mental health issue, you use antipsychotic. Má jẹ́ kéèyàn kọ́kọ́ tó ẹ pé òróró àdúrà. Like somebody sent me a message, ó lóun léèyàn tó ní diabetic, wọ́n gbé lọ sórí òkè, wọ́n lọ lọ gbàdúrà, ó ló dẹ̀ kú síbẹ̀. Wọ́n wá ní ibì kan la ọ̀dọ̀ Ọlọ́run la ti wá, ọ̀dọ̀ ẹ̀ náà la máa padà sí. When you are diabetic, whether hypo or hyper, you need to use medication. Ó ń dùn mí because I know what I do. I know my capacity, my capability, how I look after people. I go extra mile to look after people in this country. I'm telling you, because from time to time, from my managers, mo máa gbọ́, "Oh, well done, Yinka. Well done, Yinka. Good. Excellent." Mo máa ń gbọ́. I'm begging you, tó bá ní medical issue, you need to visit your doctor. You need to go to the hospital. Everything is not àdúrà. It's not òróró àdúrà. Oh, it's not òróró àdúrà. Yes, any little mistake, I always block them. I will block them because there are things that you shouldn't do. We are all adults. There are things you shouldn't say. There are things I don't expect you to do. So you tó bá lọ ṣe nǹkan tí mi ò expect kó ṣe, of course, because I don't want to throw mouth and I don't want to have any argument with anybody. I rather block you, and that is it. Most of you will forget the fact that platform meaning, yes, without you there can't be Yinka. But when you come on my platform, some of you will put your own Facebook page on my platform. Any follow my page, but ẹ tún máa tún bú mi lórí ẹ̀, and you expect me not to block you. If you want to get something from me, even kí n má ṣe nǹkan tí ò dáa, there are ways of going about it. You won't just attack me and o dẹ̀ fẹ́ kó àwọn èrò lọ́dọ̀ mi. How is that possible?
A lot of ẹ̀yin tẹ́ ń lo iṣẹ́ mi lórí TikTok, start giving me credit, because if you don't give me credit, henceforth, màá máa gbé wálẹ̀. Anywhere on TikTok, on Instagram, start giving me credit. If you don't give me credit, mo bẹ̀rẹ̀ fẹ́ máa gbé iṣẹ́ yẹn wálẹ̀. I'm saying it now. I'm not stopping anyone from using my work, from using my intellectual property. I'm not stopping anyone, but start giving me credit. Tí bá dé ẹni iṣẹ́ tí wọ́n fún mi ní credit, I'll bring it down, and it will affect the page. Trust me, it's going to affect the page. You people are condemning me. You come, you condemn me. You say ill things about me. Yeah, you use my work. You use my properties. You use my show. Why they condemn me? Who does that? What kind of life is that? Ẹ lo iṣẹ́ mi, ẹ bú mi, ẹ dẹ̀ lo iṣẹ́ mi. You go and be giving me credit. If you don't give me credit, I'll bring your page down. Trust me. I know how to go about it. Mo kàn choose láti má wà wicked, but I think I'm going to go that route now. I'm going to go that route. Go and be giving me credit. If you don't give me credit, I'll bring your page down. TikTok or Instagram, if you have iṣẹ́ mi, go and give me credit. Otherwise, I'll bring it down. Trust me. So for the other time tí mo wà a bit upset, ẹ rí pé kì í ṣe pé bóyá mo wà upset nítorí tèmi. And somebody said nínú one of the comments that I read, máa yìí sọ wípé, let me read out the comment. Irọ́ ló wà ń bẹ̀ o, irọ́ ló pa. Irọ́ ni ẹni tó kọ comment, irọ́ ló pa. Irọ́ bàbá ńlá irọ́ ló pa. One Dókítà Fẹ́mi kinní kan, ó ní, "Mommy Yinka TNT, you were born in Nigeria. You have your education here in Nigeria before you traveled to the UK and you became a citizen. Good. Excellent. That UK that you are living is not safe. Let us say the reality. In fact, Nigeria is even better." Irọ́ ló pa. The rate of crime in UK is more than Nigeria. Talk drugs, alcohol abuse more than Nigeria. Good. Gbogbo ẹ̀ náà ló wà níbí báyìí. Gangsters, all social criminal activities that you can find in Nigeria are in the UK. Excellent. 100%. In fact, Nigeria health sector is better than UK. Irọ́ ló pa. Zero. Irọ́ bàbá ńlá irọ́ ló pa. Irọ́ ló fi yẹn pa. A friend of mine want Okay. A friend of mine wants to do MRI scan. He was delayed for 6 months. Irọ́ ló pa. Tó bá need MRI scan, wọ́n máa fi bẹ́ẹ̀ ni, wọn ò ní gba kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀. Ẹ GP ẹ á ti send signal lọ sí ibi tó máa ti lọ ṣe, ibi tó máa ti ṣe, wọ́n máa fi fóònù lé ẹ káàkiri ni. Wọn ò ní gba kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀. Tó bá wọ́n máa máa remind ẹni, wọn ò ní gba kọ́bọ̀ lọ́wọ́ ẹ. Irọ́ ló pa. Gbogbo ẹ̀yin tẹ́, irọ́ ló pa. Ó ní it was delayed for 6 months. I told him to come to Nigeria within 2 weeks. The scan was done and he started the treatment immediately here in Nigeria. We have the best doctor here, so he's everywhere. I'm not arguing the fact, I'm not disputing the fact that you have the best doctor, but don't forget the fact that our doctors yìí náà ti ń wá bí. But that MRI scan, irọ́ ló pa. Tó bá need láti ṣe scan níbí báyìí, sórí ẹ̀mí èèyàn níbí, even ẹ̀mí ẹranko, priority ní fún wọn níbí báyìí. So irọ́ ló pa. Àfi tó o bá níwèé, tó o bá níwèé gan, tó o bá wá fún holiday, tó rí pé o need medical attention, wọ́n á ṣe attend sí ẹ, torí ẹ̀mí èèyàn ó jọ wọ́n lójú bí. Nǹkan tí mò ń sọ fún yín nílé ni wípé ẹ ní láti love ara yín kíjọba tó love yín. Be your brother's keeper. Extend hands of friendship and fellowship. Ẹ love ara yín. Tẹ bá rí pé èèyàn ń ṣe nǹkan tí ó bá wà abnormal, ẹ má máa take joy nínú abnormality, kò dáa. Ẹ má máa take joy nínú àwọn nǹkan tí ò make sense. Téèyàn bá ń rẹ́rìn jù lẹ́gbẹ̀ẹ́ yín, don't see it as content. Ẹ rí bí ẹni tó need intervention. No matter how good a mental health person is, tí ò bá ní intervention, tí ò ní medication, health ẹ máa máa deteriorate sí, ó dẹ̀ máa become risky to you, the household, the family, the environment, and to him or herself. So kò ṣe gbogbo nǹkan lẹ máa máa fi ṣeré. And please take this religious thing, ẹ mú kúrò nínú brain yín. This religious thing, ẹ mú kúrò nínú brain yín. Àwọn nǹkan tọ́lọ́run lè ṣe pọ̀, but nǹkan tí ò bá, kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe, but nǹkan tí ò ní ṣe ló pọ̀ jù. Nǹkan tó bá jẹ́ pé ó require medical attention, Ẹ fún ní medical attention. Ẹ má jẹ́ kíyàn kọ́kọ́ tọ̀ yín pé Ọlọ́run máa ṣe. Ẹ má tanra yín mi lọ́lọ́run ò lágbára bẹ́ẹ̀. Àwọn nǹkan tó bá affect ìgbésí ayé yín, tó affect yín medically, medically is medically. You need to treat yourself medically. Òróró anointing yẹn òfútù fẹ́ tẹ̀ ni. You have a kidney problem, you must go for dialysis. I'm telling you, otherwise kidney ò ní filter dáadáa. Ẹni lè máa rí pé ẹsẹ̀ ń wú, inú ń wú, ojú ń wú. O ní cancer, o ní láti lọ fún chemo tó bá ti tó stage chemo, otherwise ìwọ máa pàpà kú ni. Òróró church kan ò wo cancer sàn. Ẹ má tọra yín. My younger brother, last time tí mo lọ, mo rí ojú ẹ̀, mo ní ẹ̀ ó mọ̀ pé glasses Ọlọ́run gbé fún wa nílé, ojú ẹ̀ yìí gbé lọ sọ́dọ̀ lọ rí kíní. Ó bá mi jiyàn. Ibi báyìí ni mo wà tó lóun ti fẹ́ lose ojú yẹn, tó sáré lọ rí optician. Glasses tó ń sá fún mọ́ pàpà fún. Tó bá ti ní any problem tó need medical attention, lọ rí doctor, go to the hospital. Má tanra ẹ. Ẹ̀jẹ̀ Jésù mi ní kò lè wo gba ẹ̀rùn. Medically, ẹ̀jẹ̀ Jésù ò lè wò ó. You have to ẹ láti gba medical or seek medical attention, intervention. Ọ̀run máa help ẹ tó bá ti help ara ẹ. Wọ́n á gbómi fún yín, wọ́n lẹ́jẹ̀ Jésù rèé kẹ́ mú. Ẹ̀dẹ̀ ní prostate cancer yín dẹ̀ ń jẹ, ó dẹ̀ ń jẹ yín sí. Olóńgò ò fẹ́ kó stupid. Don't be stupid, don't be silly. Put your house in order before you call God. Ọlọ́run ló dá àwọn scientists, Ọlọ́run ló dá àwọn nǹkan tó ń pò pọ̀. When there is chemical imbalance in your brain, you need to seek help. Tó bá wà depressed, you seek help. Church is not a primary, kò ń ṣe primary intervention. It's not even secondary. Church, òróró, àdúrà, àdúrà kò ń ṣe primary intervention sí àìsàn tó bá ń ṣe ẹ́. Tó bá ní appendicitis, wọ́n fẹ́, ó tẹ̀ ti fẹ́ burst, tó bá fẹ́ ẹ wọ́n máa ní kó wá fún operation, wàá máa lọ fún operation, wàá dẹ̀ gbàdúrà kọ́ lóun sí ẹ through. O ò ní má lọ fún operation kó ní Ọlọ́run máa bí ẹ kí ọ nǹkan tó ti burst sínú ẹ. Don't be silly, don't be stupid, don't be a joker. Ẹ bọ́lẹ̀ ní bus stop arìndìn. Take religion away from your life for once and concentrate lórí natural thing, lórí pé kò face nǹkan tó yẹ kó ṣe, then kó wá pe Ọlọ́run. O lọ sí ẹ kàwé, wọ́n fẹ́ ṣe exam, ẹ kàwé, ẹ máa béèrè ẹ̀mí ọgbọ́n, ẹ lẹ fẹ́ pass. Báwo ló ṣe fẹ́ pass? Ṣebí ìwé tó bá kà ló máa béèrè ẹ̀mí ọgbọ́n lé lórí. O ò ṣiṣẹ́, o ò ṣàbọ̀, ò ń béèrè blessing. Níbo lọ́lọ́run fẹ́ bless ẹ lé lórí? Iṣẹ́ ọwọ́ tó nítọ́lọ́ fẹ́ bless dà? O ò rìn síbi tó da, ò ń dẹ́tì. O ò rìn síbi tó da, ò rìn sáàárín àwọn ọmọ jáwé oníkọ́lọ́ ń gbá láàánú kan ẹ̀. Ibi tí àwọn aláàánú máa ń rìn sí, o ò rìn síbẹ̀. Ò ń béèrè fruit of the womb, o ò làbò kó o dókó ẹ́. Ò ń wọ́kọ, o jágèlè mọ́ tí o ò ṣerun, wàá wé gèlè métí, wàá wọṣọ tó gùn wọ́n pa, wọn ò rí skin ẹ rárá, wọn ò rí shape ẹ, wọn ò rí kankan. O dẹ̀ ní kọ́ lóun kó pèsè ọkọ fún ẹ. Níbo ló ti fẹ́ rí? You people should wake up. Wake up from your slumber, please. Stop sleeping. Stop building your castle in the wind. Ah, torí ẹ̀ ló ṣe bí mi nínú lẹ́ẹ̀kan. When I say things on my platform, I don't want you guys to bring religion. Ó máa ń send me off balance ni. I don't want it. Àwọn religious leaders yìí, wọ́n lọ sí hospital. They come abroad láti wá gba medical. Yet they tell you miracle, miracle, miracle. I am telling you categorically, àwọn tó really ní miracle tó lọ́n fi iṣẹ́ yẹn rán gidi, tó ní ẹ̀mí yẹn lọ́wọ́, tó jìnnà sí wọn lára wọn, church wọn ò kí ń kún.
Church wọn ń kún. Àwọn tó ní rọ́ lọ́wọ́, tó ẹnu wọn dùn, tó lè sọkún godójì, lẹ máa rí church wọn tó máa kún. Wake up, wake up. Ẹ love ara yín. Be your brother's keeper. Tó bá rí nǹkan tó strange around you, mi ò mọ̀ bóyá àwọn ìjọba, bóyá point of contact wà ń bẹ̀, ẹ sìyàn lọ sí hospital, ẹ ṣe follow up. Mi ò lè wà nílùú yẹn pẹ̀lú bí mo ṣe wà yìí, àwọn máa dá mi mọ̀, wọ́n á dá mi mọ̀ ní community mi, because I will change a lot of things. It's just unfortunate pé mi lè gbé bẹ̀, but pé ẹni ibi tí n bá gbé, máa change a lot of things ní community mi, wọ́n máa dá mi mọ̀. Èrè àwọn ìyá mi, wọ́n ní dementia, ẹ ní wọ́n ń kà, ẹ ní wèrè ni wọ́n. Àwọn tó ní dementia tẹ́pọ̀ máa ń sọ kọ̀tàn kọ̀tàn ni, ẹ ní wèrè ni wọ́n, ẹ ní wọ́n ń kà, ẹ máa sọ̀kò fún wọn, ẹ láàánú lójú, ẹ láàánú lójú, ẹ ní passion, ẹ ní compassion for anybody. Ẹ dẹ̀ máa pariwo ìjọba, ìjọba. Tí n bá wà ní Nàìjíríà, Olódùmarè, ìjọba máa dá mi mọ̀ because of iṣẹ́ tí mo máa ṣe ní community mi. Wọ́n máa dá mi mọ̀, mo máa wà relevant because I've seen a lot of things tí mo lè lay hands mi on, tí mo lè ṣe, a lot of help tí mo lè give àwọn èèyàn. And ẹ̀yin dẹ̀kẹ̀rẹ́ tẹ wà níbi iṣẹ́ gan, ẹ help èèyàn. Èèyàn accident ní títì, àwọn èèyàn ò ní lè súnmọ́ torí tó bá gbé wọn dé police station, nǹkan míì lè máa sọ. Ìjọba, ẹ̀yin náà láti ṣe nǹkan sí i. That country cannot continue like that. It can't, it cannot. Ó ń dùn àwa tá a wà níbí báyìí, especially àwọn tó wà ní health kínní, ó máa máa dùn wọ́n because we know what we put in to help people, other people, to make them relevant in the society again. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, if you tẹ́ bá yẹ pé inú bí yín nígbà tí mo wá yẹn, ẹ má bínú, ara ta mí ni. Like I said, mi ò gbé ní Nàìjíríà, but when I see bẹ́ẹ̀ ṣe handle ara yín, tí n bá rí nǹkan tó ń ṣẹlẹ̀, ìbànújẹ́ ló máa ń jẹ́ fún mi, ìbànújẹ́ ló máa ń jẹ́ fún mi. Ẹ ti ẹ gbàgbé religion for 6 months, kẹ́ wà practical. Ẹ gbàgbé religion, ẹ gbàgbé miracle, ẹ gbàgbé miracle, ẹ gbàgbé religion for 6 months, kẹ́ wà practical, kẹ́ concentrate, kẹ́ ṣe nǹkan tó yẹ kẹ́ ṣe. Ẹ gbàgbé Jésù gan tẹ́ bá fẹ́ pẹ́ pẹ́, Ọlọ́run o ṣeun, mo dúpẹ́, o ṣeun. Ẹ gbàgbé religion for 6 months. Look at this country. One hour ní ẹ̀sìn wọn. Oh my God, ó tán. Wọ́n ń ṣe plane, kò sí nǹkan tí wọn kì í tán ní ṣe. Look at China. Eh? Ìlú tẹ́ ti gbé religion sórí, ìlú náà ni ò ṣe rere. Ṣé kò yẹ kẹ́ ẹ mọ̀ wípé Ọlọ́run gan mọ̀ pọ̀pọ̀lọpọ̀ yín stupid, pé nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe, ẹ ṣe, ẹ cover ní religion? Ọlọ́run dẹ̀ máa wò yín pa ni, kò sí tó kan Ọlọ́run pẹ̀lú ẹ̀. I will see you because I'm going to the studio. My time is 6 o'clock. It's past 6 already. I will see you tomorrow. Níbi tá a ti máa sọ̀rọ̀ nípa àwọn ọlọ́jà. And alẹ́ ọ̀la, a máa ṣe show tiwa. But tomorrow morning, I'll be talking about àwọn ọlọ́jà. Máa dẹ̀ invite àwọn ọlọ́jà tó máa fẹ́ sọ̀rọ̀ kán lo platform mi láti lè hear inú wọn àti inú wọn ṣẹ̀mọ̀ nǹkan tó ń feel nípa ọjà, láti lè sọ opinion wọn nípa ọjà and everything. Máa fún wọn ní platform mi lọ́la. We're going to talk about that. Then lọ́la, maybe tomorrow night or Sunday morning, we'll be doing our own show. But fún gbogbo àwọn tí n bá ti offend nígbà tí mo gbé ọ̀rọ̀ yẹn wá, because I was boiling and I was very upset, I was hurt. So because ọ̀rọ̀ yẹn hurt mi gan, tẹ́ bá rí àwọn èèyàn tẹ́ pé mo ti fi hurt náà, ẹ má bínú. Ó yẹ kẹ́ mọ̀ pé mi ò gbé nílùú yẹn, mo kàn ń ṣe ti tèmi fọ́lọ́run ni. But make yourself relevant wherever you are in your community, because if I live in Nigeria now, gbàgbé ẹ̀, wọ́n máa dá mi mọ̀ ní community mi, because my extend my hands of fellowship. Kò dìgbà tẹ́ ẹ bá náwó. There are things you can get yourself involved. There are things you can do to help others, to help your community members, to help your family, your friends, people. Kò ṣe owó tó dé jẹ́ pé tẹ́ bá bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀, ẹ máa rí private individual, ẹ máa rí individual tó máa bá yín dá sí, ìjọba náà máa kún yín lọ́wọ́. But start, please. Ire o, dàbọ̀.